Abẹ́ bẹ̀rẹ̀ pé ṣé tí ọmọ tuntun tó bá kú, ṣé wọ́n wẹ̀ fún un náà tán sì faṣọ sí lára?
Àwọn tí wọ́n bá bí tó bá ké wáyé àbó rúnra àbó sín, so wọ́n wẹ̀, wọ́n sì kírun sí la. So wọ́n ní wọ́n wẹ̀ tó mọ̀ sí pé wọ́n ṣe káfánì ẹ̀, ẹ̀yà ni wọ́n fàṣọ sí la, wọ́n dẹ̀ kírun sí la. So wọ́n dájọ́ kọ̀ bá ké wáyé, wọn ò jẹ́ pé ó rúnra tí wọ́n sì ní àpẹẹrẹ kan tí wọ́n mọ̀ pé bóyá ó mí sórí ọmọ yẹn, so that òun ni wọ́n kàn wẹ̀ lásán, wọn ò ní kírun sí la. So yẹ so pẹ̀lú kánà bí sọ́kọ́ sọ́lọ́ sọ́lọ́ idha istahalla sarikhan sulliya alayhi. So yẹ ìjọba tó bá ké wáyé tó ń gbọ́n rẹ̀ àbó kò tí ẹ̀ ké tán pé wọ́n náà àpẹẹrẹ mìíràn fi mọ̀ pé ó wáyé lálẹ́ mi lábẹ́ ó ṣẹ̀mí wáyé, ó wáyé lábẹ́ mi pé ó rún ra àbó sín, so sulliya alayhi, wọ́n kírun sílẹ̀. Mafhumu hadith yẹn, mafhumu mukhalafa hadith yẹn ni pé tí ó bá rí bẹ́ẹ̀, tí ó kọ́kọ́ bá wá lára yìí, wọ́n kàn wẹ̀ lásán, wọ́n sì ń kírun sílẹ̀. Ọlọ́run bá tó mímọ́ ìyá ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní mímọ́ náà.